Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ọọ̀ni ń bọ̀ o.
Ó máa ń bọ̀ o.
Ọọ̀ni ń bọ̀ o. Àdìmúlà gbogbo Yorùbá ó ń bọ̀.
Ẹ wò rí adé ẹ̀ téńté.
Ẹ wò rí adé téńté.
Ẹ wò rí adé ẹ̀ téńté.
Ẹ wò rí adé téńté.
Bí Ọọ̀ni bá yọ sí wọn lókèrè.
Ẹ wò rí adé téńté.
Bí kábíyèsí bá yọ sí wọn lójijì.
Ẹ wò rí adé téńté.
Àjànàkú ti fi gbó kìjikìji pamúpamù jigijigi. Àánú rojú kì í jẹ́ kọ́tọ̀ wọ́n kojú rí ìbẹ̀rù ojú kì í jẹ́ kọ́tọ̀ mẹ́jọ mọ́lẹ̀. Aláyélúwà Ògúnwùsì Ògún kọ́rọ́bìtì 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 kọ́ Ògún onírè Ògún bẹ nílé Ògún bẹ lóko Ògún bẹ níbodè níbi tó fàjà bọrí òrìṣà tí ó ṣe bí ògún òsì lápẹ̀rẹ̀ ọba irin ni èso olúwa rẹ̀. Kábíyèsí rọba aláṣẹ o.
Ọba.
Ọ̀jájá.
Ọba aláṣẹ ọba.
Ọkọ lórí Naomi lọ́lọ́lá o.
Ọba. Ọ̀jájá ọba aláṣẹ ọba.
Olúwa tanná ẹ̀ ọ̀tá ẹ̀ lóhùn Bí wọ́n sílẹ̀.
orí. Olúwa tanná ọ̀tá ẹ̀ lóhùn orí.
Kò kàn ẹ́.
Tó bá fẹsẹ̀ kan alára lára oró. Ẹ̀gàn ò pé kó yìí má dùn mọ́ igi arúwé. Iṣẹ́ Olúwa ẹ má tí wo kò ṣe tú rárá.
Wọ́n ti gbàgbé wípé adé rọba.
Adé ọba, ìlẹ̀kẹ̀ ọba, ìlẹ̀kẹ̀ ọba, Ọ̀pá ọba, ọ̀pá ọba, bàtà ọba, bàtà ọba, ìrùkẹ̀rẹ̀ ọba tó bá ní í ṣe o, àyígbórí adéjà ó tún pè ní òwe.
Àjùwàjùwà ìlòkè. Kódà Final Bando peoples. Ẹni tí ó
Ọba ló fọba ṣeré.
Kílẹ̀ ń fọba pé o.
Ọba ò ọba láṣẹ ọba.
Kílẹ̀ ń fọba pé.
Ọba ò ọba láṣẹ ọba.
Kílẹ̀ ń fọba pé o.
Ọba ò ọba láṣẹ ọba.
Ọba tó délé owó.
Ọba ò ọba láṣẹ
Ọba tó ti pẹ́ ìlẹ̀kẹ̀.
Ọba ò ọba láṣẹ ọba.
Kílẹ̀ ń fọba pé.
Ọba ò ọba láṣẹ ọba. Ọba ò ọba láṣẹ ọba.
Ẹ̀ṣẹ̀ kò tí bá mi tọ́jú rẹ̀ mọ́ ọmọ náà ló dẹjọ́.
One Nigeria. One Nigeria.
Àwòrán alábàárù gbogbo rẹ̀ gbẹ́rù alákẹ̀sán.
One Nigeria. One Nigeria. One Nigeria. One Nigeria.
Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ọlọ́run tó dá àwọn òkè
Ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Ta ni ló tún gbéga o?
Bí kò ṣe bàbá lókè. Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbà.
Báni ẹ̀yin ni
Mo fi ọpẹ́ ẹ̀mí fún.
Olúwa ẹ tóbi,
Ẹ tóbi o, ẹ tóbi.
Olúwa ẹ tóbi,
Ẹ tóbi o, ẹ tóbi.
Kò sẹ́ni tá a lè fi
Ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa.
Zolando ọmọ bàbá máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan. Àwọn kábíyèsí aláìlú Grandmaster alábẹ́nu gbogbo.
Thank you so much for watching. You want to see more? Click below and subscribe because we drop video every day.